Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, mo come across fídíò kan ní ìdájí máa rọ̀ yìí nípa bàbá wa ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ tí wọ́n sọ tí kò sí mímọ̀ fún wọn ń pa rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká jọ gbọ́.
Gbogbo ẹni bá lọ lé kéwú tẹ́ ẹ gbọ́ pé ṣe wòlímọ̀ Kùránì, kéwú ò lè tó oúnjẹ láyé. Jìbìtì ní èkún yóò fo lè kun ní, yóò fi gbájú ẹ̀kún, yóò gbá àwọn jàmáà lójú, yóò wò kèrè tí ó lóun rọ́ lòun hàn.
Láì rí nǹkan kan.
Láì rí nǹkan kan. Sòtórí bẹ́ẹ̀, kéwú kú ò báwọn bó bá kéwú wòlímọ̀ tán, tó tún gba sàádà, ó gba sàádà dádí, ó gba sàádà sánáwì, kò lè tó ó jẹ.
Allah.
Ẹ̀yin màá mi, ẹ̀gbọ́n tí mo wí, èèyàn tó gba ẹ mọ̀, ó tún ti lọ gba sàádà. Wọ́n ní àwọn ọmọ mi gba sàádà o, sàádà ò tó yàn án jẹ, yóò fi jìbìtì kún.
Àbí.
Sàádà sánáwì, sàádà ìdádí kò tó jẹ. Sẹ́ẹ̀rẹ́ ni tó parí sánáwì tó lọ gba sàádà sánáwì, ṣé ẹ̀ mọ ibi tó kéwúdé ni? Bí ìgbà tọmọ jáde secondary school lálẹ́ àkè tó ṣe WAEC, wọ́n ṣe rí nìyẹn, wọn yàtọ̀ síra wọn. Secondary school certificate ti ilé kéwú là ń pè ní sàádà sánáwì.
Bó ti rí nù.
Ṣé tọmọ yín bá jáde lálẹ́ àkè nísìnyí tó ṣe WAEC tó kú òǹbí, ṣó lè di professor? Ṣó ti di professor nìyẹn?
Níbo?
Ṣó lè lọ di lecturer ní LAUTECH?
Níbo?
Ṣé wọ́n lè fún iṣẹ́ ìjọba? Kódà tá a bá fún iṣẹ́ ìjọba, yóò mọ̀ bá wọn sí géètì ni.
Gbogbo ẹ̀yin àfa Ògbómọ̀ṣọ́, afúnyín ní àǹkúrí, ẹ má bínú. Tí aláìmọ̀kan tí wọ́n bá ti gbé aláìmọ̀kan sí òye ẹni tó mọ nǹkan, kàtàkàtà ni ó máa ṣe, kàtàkàtà ni ó máa sọ. Àwọn ọ̀jọ̀gbọ́n wa ní salamatul insani fi hifsi lisanihi, ní tí máa ń dá wọ́n bá ti wá gbá aláìmọ̀kan sáàyè yẹn ni pé kó sọ ahọ́n rẹ̀. Wọ́n ní man qalla wa dalla khairun mimma talla wa dalla. Bó bá yẹ pé ọ̀rọ̀ kan lèèyàn sọ tó ṣàǹfààní, ó yájú kéèyàn sọ 100 tí ò ní láǹfààní lọ. Làwọn Yorùbá fi wọ́n sọ pé wọn nǹkan kọ́ lẹ́yìn. Ẹgbọ́n tí wọ́n sọ ní ìsìnwọ́lẹ̀ tó bá alukuran, tó bá yẹ pé alukuran nìkan ló ké nínú Ìlọrin táwa ti kéwú, àwọn àlùfáà ń bẹ tó jẹ́ pé alukuran náà ké, alukuran tí wọ́n ké, wọ́n sì mọ yanjú, wọ́n sì kó àwọn ọmọ yẹn tí àwọn ọmọ yẹn ó sì yanjú lórí alukuran tí wọ́n ké. Tí àwọn ọmọ bá láwọn fẹ́ lọ síwájú hàn, èmi ẹmu lọ lè ké báyìí, àbí ká bá àwọn ọmọ yẹn lọ àmánà tó èlmíyà nìyẹn. Ara àwọn mi tó jẹ́ pé wọn àti ẹ̀ wá ké, wọn ní ìdádí lọ́wọ́. Bàbá Sheikh Kamal wọn ní ìdádí, Sheikh Adam wọn ní ìdádí, bàbá Alágbàjì wọn ní ìdádí, bàbá wa Gbárígìdọ́mọ̀ wọn ní ìdádí. Sẹ́rí pé ẹ ti ń fàlù ní tá à ń sọ fún yẹn, ẹ ti ń fàlù tákàdájú tí ń bẹ lérí èèyàn lọ, which is not supposed to be. Ajẹ́pẹ́ ń sọ fún wa pé bàbá wa ìmáàmù tàná tí wọ́n kò tẹ̀yìn rọ́lé fún wọn láìpẹ́ yìí, ajẹ́pẹ́ ń sọ pé a mọ̀ pé ó pọ̀ jù lọ́wọ́ tàwọn náà sànàwí ni pé àwọn náà lo jìbìtì. Gbogbo àwọn àyímọ̀ àyímọ̀ tí wọ́n ti ń jẹ tipẹ́ tí wọ́n gba tí wọ́n lọ yunifásitì, wọ́n lo jìbìtì. Ah ah, la ilaha illallah. Àìmọ̀ kan ní ń dààmú yín fa o. Èmi tí mo wá fẹ́ ṣe òdúdú fún yín, ìdádí ní bẹ lọ́wọ́ mi, ìkéjù dádí lọ. Ó ní bí mo ṣe kéde adé mi, mo kọ tíra yìí, mo pe tíra yìí ní Dalilul Mutaqaddimina fi ba'di masail khilafiyya. Ọ̀rọ̀ ṣẹ̀ríà mo sọ mbẹ̀ lọ pẹ̀lú ọ̀rọ̀ gbogbo táǹfà alùsùnà tẹ́ ń pera yín àbí kan mo sọ síbẹ̀. Ẹ gbọ́n, mo sọ síbẹ̀ tó dẹ̀ full page kíni, page one, ó jẹ́ page 106. Ìdádi ni mo ké kí mo sọ fún yín, ìdádi. So mi ò tún wá dúró dúró lórí tíra tí mo kọ yìí. Mo tún kọ mí, al-amalu nafi'a lil amwat, iṣẹ́ tí ń sàǹfààní fòkú. Mo ṣe yẹn náà, òun dé page kíni, mo ṣe ń sìn yẹn lọ́wọ́ mi tí parí ẹ̀, òun sì wọ 63 lọ́wọ́ báyìí. Mo tún kọ ta àṣìṣù dáúlà, ìdádí níbẹ̀ lọ́wọ́ mi o. Ẹ wá músẹ̀ kan yín wà tẹ̀sí pẹ̀lú PhD yín, ẹ mú wá, ẹ músẹ̀ kan pé ẹ kọ tíra. Ní tí ń jẹ́ àfà, ní tí ń jẹ́ àfà gẹ́gẹ́ ń sọ fún yín, tó o bá kọ ní jẹ́ àfà, ẹni tó kọ nǹkan. Ibn Taymiyyah kò bá má dà àfà wa. Uzemi ebi tí wọ́n kọ kalẹ̀ ní sákọ́ mi kéwù ni, ṣébi tí wọ́n kọ kalẹ̀ là ń kà là ń ráǹfà níbẹ̀. Kí n ṣe Ádámù fi gbẹ wọnú ayé, tó bá yẹ pé ṣe Ádámù mọ àwọn kọ̀ọ̀kan ni, àwọn lárúbáwò ní wẹ́kọ̀ wọn tó bá wọn. Nǹkan kíkọ ni ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ní tó PhD yín náà. Kódà mo búra fún yín, PhD yín tó bá yẹ pé àrọ̀bíyà ni ẹ gbé wá, yín kó jáde fún yín nù rẹ̀ pé àìmọ̀kan. Àmọ́ ẹ máa wo dòkítọ́rù, ẹ máa wo dòkítọ́rù Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àbí kí ló pe wá wọn yìí. Ẹ jẹ́ ká gbọ́ kìrọ́ àwọn náà. Èmi mo ní kìrọ́ àmì ò dẹ́ pé dádì lèmi PhD làwọn, ẹ jẹ́ ká gbọ́ kìrọ́ àwọn.
Anabi sọ fún ọ wípé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Sọlọ sọ ni ẹ má ṣe ìbídàlù sọ bí sin. Sallallahu alayhi wa sallam. Ẹ ti gbọ́ next time ó yá.
Wasamu'u Wa ta'a wa in ta'ammara alaykum abdun.
Gbogbo ìyẹn wa l'Ógbómọ̀ṣọ́ ẹ̀yìn fi tàbùkù wọn o, àmọ́ àwọn tó sábùkù nítorí wọ́n ti tàbùkù gbogbo àwọn àfáà tó lọ l'Ógbómọ̀ṣọ́, wọ́n ti tàbùkù gbogbo àwọn àfáà tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ báyìí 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 lọ́wọ́lọ́wọ́ tí ò bá ti ní dókítà lọ́wọ́. Ṣé dókítà ní bẹnu? Kò sínú ẹ̀sìn Islam, kò sínú ẹ̀sìn Islam. Àná kan fi ń wá pé kí àwọn náà lé ẹnu lókè pé bóyá ká lè máa ran Islam lọ́wọ́ lókè, kí wá ṣe pé dandan lẹ́sàl wájib, kì í ṣe wájib o, kì í ṣe wájib o. So ẹ wá ń sọ pé jìbìtì ni ó máa lò. Ẹ wá mẹ́nìkan tó lu jìbìtì wá. Anabi ti sọ pé ṣáà.